Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes. Sọ fún wọn kó má record. Sọ fún àwọn people yẹn kó má record.
Bàbá ológun ìwà ológun ìtàn James Aláṣẹbí James ààrẹ ààrẹ
Our ladies and gentlemen, just to let you know, the host of today, alongside the king himself, Barrister Ade, they're about to come down to their own position and to start the program properly. Ladies and gentlemen, wait, ladies and gentlemen, I got the two legendaries. I got the two legendaries. Alhaji, hey, Alhaji Kollington, alongside the King Sunny Ade. Wait, ladies and gentlemen.
The king of all time, Baba Sunny Ade.
The National President of FUMAN, Alhaji Sikiru Ayinde Agboola, SK Sensation, Ọ̀gá everybody, ah, Àjàní Lòkóso, bàbá àgbàlagbà, gómìnà wa Ayọ̀túndé Dàmẹ́dà ẹ̀lọ́.
Nígbà tí àwọn ẹgbẹ́ onífújì wọ́n lọ kí bàbá bàbá fújì, wọ́n lọ kí nọ́mbà wánù wọn.
Yes, sir.
Bàbá bàbá onífújì.
Definitely, yes.
Pàfàtà all over the world.
I swear to God. When we have the number one, the Asiwaju Fuji worldwide, who happens to be today's chief host.
Africa to recognize Reverend Alhaji Tijani Tiamiyu, point of correction, Alhaji Tiamiyu Onílò Sunny Adé. A kí àwọn ẹgbẹ́ the elite of Apple Tree.
I swear to God.
Ìlàbẹ̀ aláṣẹ Sudan Aluminium.
All right.
Tó jẹ́ president ẹgbẹ́.
We can't be talking without acknowledging the people that make this happen. And respect to the CEO of the Entertainment, our Nigerian Gold Pen, the premium beer. God bless you for supporting this event.
The king of world beats. Bàbá wa Òǹdó ẹ̀gbin ẹ̀bí mọ̀gbọ́n máa mọ́là méjì mójúsẹ̀ kéètì òsàn bàmí King Sunday Adegeye, the world famous KSA, the king of world beats.
Yes. Excellency. Yes, sir.
Bàbá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.